Moyọ̀ Lawal sọ̀rọ̀ lẹ́yìn tí fọ́nrán ìbálòpọ̀ rẹ̀ tú síta. Òṣèré tíátà ilẹ̀ wa Moyọ̀ Lawal ti fi dá àwọn olólùfẹ́ rẹ̀ lójú pé mímì kan kò lè mi òun, bó tilẹ̀ jẹ́ wípé fọ́nrán ìbálòpọ̀ tí wọ́n fi síta nínú oṣù kẹsàn-án láì gba àṣẹ kò lè kó ìrẹ̀wẹ̀sì bá òun. Bí ó tilẹ̀ jẹ́ wípé látìgbà náà ló ti sọ wípé òun gbèrò láti gbé ìgbésẹ̀ òfin láti fi mú ẹnikẹ́ni tó fi fọ́nrán náà síta. Lawal ṣàfihàn ọkùnrin tó wà nínú fídíò ọ̀hún gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀. Ní ojú ìwé Instagram rẹ̀ ní àná ọjọ́ Sunday, gbajúgbajà eré A Time to Heal tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan tí fọ́nrán ìbálòpọ̀ rẹ̀ tú síta. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀mejì nínú ọdún tó kọjá lòun ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin náà, ó ní kí àwọn ènìyàn má fojú oníranù wo òun gẹ́gẹ́ bí fọ́nrán náà ti gbé jáde. Ó wá sọ lákòótán ọ̀rọ̀ rẹ̀ pé ọkùnrin náà ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kí òun tó gbà á láyè nígbà náà lọ́hùn-ún, bẹ́ẹ̀ tí àwọn ń gbèrò láti ṣe ìgbéyàwó ní gbogbo ìgbà náà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.